When the spirits of the dead refuses to sleep, community becomes haunted and harmful for the living. Both the guilty and the innocent must run for the ghosts.
Ó ń tò bí èrùn bí èrùn, ó mà ti ń taṣọ rùn. Ẹni ó dáràn kọ́ ló ṣe kókó lásìkò yìí o, bí kì í ṣe bá ṣe yọ pàkúté kúrò lẹ́sẹ̀ ẹni tára ni.
Produced and directed by Tunde Ola Yusuf.
Tó dáa kẹ gbà yẹn lé ní tẹ́nàtì kẹ má mójútó wọn.
Alẹ́ ni tó sí ẹ láyé tán tó fẹ́ lọ rèé gbọbẹ̀ lọ́rùn.
Àwa àlejò tuntun tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbà ládùúgbò yìí.
Ọmọ ọjà lè jòkó tẹ́lẹ̀ lè gbòkú tí mutuari.
Kí lẹ wí sà? Come again. Ah, òkú méjì again.
Ìfẹ́ rẹ nínú ọkàn mi, mímí kò ní mí, òyà kò lè yà wá, àjọ máa wà títí ni.
Karen Kapo, The Adventure of the Ghosts.